ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين، وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ìgbà tí a dá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ọpẹ́ tó tọ́ sí, ọba tí ọpẹ́ tó yẹ, ọba tí ó ti ń wà pẹ̀lú èmi àti ẹ̀yin ti pẹ́ lérí oríṣiríṣi ìdẹ̀ra tí ń ṣe fún wa, ọba náà la dá ọpẹ́ fún. Ọba tí a dúpẹ́ fún yìí, òun náà ni ọba oní orúkọ tó pé àti ìròyìn tó pé, ọba náà la dá ọpẹ́ fún. Ọlọ́run àwa bẹ́ẹ̀ àsádé aképè ẹ̀ àti wá tẹ́wọ́ rẹ̀ síwájú rẹ̀ Ọlọ́run ọba báyìí ní pé ìdẹ̀ra tó ń ṣe fún wa náà, Ọlọ́run jẹ́ ó kalẹ̀, máa jẹ́ ká ohun táwọn ní ọwọ́ wa má jẹ́ ká ló fìfo Ọlọ́run ọlá títóbi rẹ̀. Àwa tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, akẹ́yìndígba ẹ̀gbọ́n abiyamọ gbọ̀jà gbọ̀rọ̀gbọ̀rọ̀, ìkẹ́ Ọlọ́run tó pọ̀, ìgẹ̀ Ọlọ́run tó pọ̀ kó máa bá Ànábì wa Muhammad ní ìlú Madina, àwọn aráalé, àwọn sàábà àti gbogbo àwọn tí wù láti fi ìṣẹ̀mí ayé wọn, wọ́n fi jẹ́ ti Muhammad. Ìkẹta ń tọ́yọ̀ Ọlọ́run yóò máa bá wọn. Ẹ̀yọ́ máa ìyá mi ọ̀wọ́n jùlọ nínú ìgbàgbọ́, àwa lóríire, àwọn ẹni ọlá lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ní ṣe wá bẹ́ẹ̀. Àti tó wá láti wá bára wa sọ̀rọ̀ Ọlọ́run, abẹ́ Ọlọ́run, Ọlọ́run jẹ́ àrí sọ kó sì jẹ́ padà wúlò fún ayé nígbà tá wà láyé, nígbà tá a sì láyé mọ́, kó wá ṣe látẹ̀ ọgbà fún wa, kó má dàlú wa láyà. Ẹ̀yin náà tẹ́ ń gbọ́, ìbálẹ́jọ́ rẹ ni ó jẹ́ fún yín o, kò ní jẹ́ ìbálẹ́jọ́ burúkú fún yín. Ọlá títóbi Ọlọ́run, ọlá ọ̀kan rẹ̀ tí ti ń jẹ láyéláyé. Ẹ̀yọ́ máa ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, wáàsí òní a máa bá a sọ̀rọ̀ nípa ohun tá a mọ̀ ní al-iman, ìnígbàgbọ́ tàbí ìgbàgbọ́, ziyadatuhu, ilékún ìgbàgbọ́, wa nuqsanuhu, àti dídínkù ìgbàgbọ́, wa samaratuhu, àti èso tí ń bẹ fún ìgbàgbọ́. Nǹkan mẹ́ta jàmá níbi ìgbàgbọ́. Alákọ̀ọ́kọ́, àlékún ìgbàgbọ́. Ǹjẹ́ ìgbàgbọ́ máa ń lékún? Ìbéèrè. Ǹjẹ́ ìgbàgbọ́ máa ń dínkù? Kí wá ní èso tí ń bẹ fún ẹni tó bá ní ìgbàgbọ́ tí ó mọ̀ nínú ìgbésí ayé rẹ̀, tí Islam tó lé kalẹ̀ fẹ́mi àtẹ̀yìn tó fi bá a sọ̀rọ̀ lórí rẹ̀ jàmá? Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, àwọn ẹni ọlá, àwọn olóríire, àwọn ọmọ àlìjánná, Ọlọ́run ṣèmi àti ẹ̀yin bẹ́ẹ̀. Ẹ jẹ́ kó bẹ́ẹ̀ lọ́dọ̀ kí là ń pè ní ìgbàgbọ́.
Tọ́mọ́ bèèrè lọ́dọ̀ lágbẹ́jọ onígbàgbọ́ lónìí, àìní nígbàgbọ́ báwo ni wọ́n mọ́sálásí? Mo nígbàgbọ́, mo nígbàgbọ́, mo fi ń gbàwẹ̀. Ǹjẹ́ ìgbàgbọ́ tí Islam sọ, ǹjẹ́ òun náà nìwọ ní? Ó yẹ ká máa béèrè, nítorí pé ọ̀tọ̀ ní nǹkan tí Islam ń pè ní orúkọ nǹkan, ọ̀tọ̀ ní ìtumọ̀ táwa káàrọ̀ gíga tá à ń fún. Ó dàbí ká sọ pé ṣìnà nísìnyí lápèjúwe nísìn, ọ̀tọ̀ ni ohun tí Yorùbá ń pè ní ṣìnà, ọ̀tọ̀ ni ohun tí ẹ̀sìn Islam ń pè ní ṣìnà. Ẹni tó bímọ lápèjúwe, tó bímọ dis kàwé jù bẹ́ẹ̀ lọ, tí yóò so igi, àmọ́ ó ṣàgbépọ̀ lọ́kùnrin ìbàyẹ̀ títí ó fi bímọ bis, gbogbo àti wọ́n súnmọ́ ẹ̀ ṣìnà ni wọ́n ń ṣe. Ìmọ̀ tó bá yé yín, ihun tí Islam ń pè ń ṣìnà nìyẹn. Èyí ni pé ká ṣí aṣọ lára obìnrin, ká wọlé tọ̀ tá àso igi là ń pè ń ṣìnà, àpèjúwe ni o. Àmọ́ ohun tí Yorùbá ń pè ń ṣìnà ni pé irú ohun tá mọ̀ ní obìnrin, irú ohun tá mọ̀ ní irú obìnrin yẹn tó wà lọ́dọ̀dẹ̀ ọwọ́ ọkùnrin yẹn tó bímọ dísìn tí ò so igi yẹn, ká ní wọ́n wà bẹ́ẹ̀, wọ́n wà lè ṣe síbẹ̀ tí wọ́n so igi, ọkùnrin yẹn wá lọ súnmọ́ ẹlòmíì ní ìta tó fún lóyún lápèjúwe, ló ló ṣe ṣìnà fún ẹni tó wà níta. Bẹ́ẹ̀ ni ṣìnà ló ṣe, ìwọ náà gbọ́dọ̀ tó wà ní ṣìnà náà níwọ náà ti ṣe oníṣìnà níwọ náà. Ìmọ̀ tó bá yé, ẹ̀hẹ́n, kí ló fàtà fi sọ bẹ́ẹ̀ ni pé jàmá agbọ́lọ́ máa ń tàmá ní mustalahat, èyí ni àwọn ìkan tí Islam bá lò fún wa pé báyìí ló jẹ́, bẹ́ẹ̀ náà ni ká máa lò ó. Àìmá lò bẹ́ẹ̀ ló mú àkọlù Ọlọ́run, nítorí pé àmọ́ ṣe àwọn nǹkan àmọ́ ṣe gbogbo yá ìkan gidi ni à ń ṣe ni, èyí ni àyàbá ni. Ibi tá à ń lọ ni pé kí là ń pè ní ìgbàgbọ́ al-iman. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. And al-iman billah ma'nahu al-i'tiqadu al-jazim. Ìnígbàgbọ́ òun náà ni ní àdìọ́kàn tó ṣe kí ni, ìní àdìọ́kàn tó fẹsẹ̀ fi múlẹ̀ gan, tó já, tí ìṣàdìọ́kàn bẹ́ẹ̀ níbi pé òun táwọn níbi anna Allah rabbu kulli shay, nípa wípé Ọlọ́run ọba ọba gbogbo nǹkan ní pátá, òun ló sì ní àwọn nǹkan yìí, òun ló sì dá àwọn nǹkan yìí. Wa annahu alladhi yastahiqu wahdahu an yufrad bil ibada. Tó ọba tó wá dá àwọn nǹkan yìí, tó ní àwọn nǹkan yìí, mọ̀ tó bá yé, ọba yìí nìkan náà ló yẹ kémi àti ẹ̀yin ká fún ní ìjọsìn. A gbọ́dọ̀ pẹ̀lú mi lẹ́yìn ẹ̀ mọ́, a gbọ́dọ̀ sáré lọ́dọ̀ èèyàn kan lẹ́yìn ẹ̀ mọ́, a gbọ́dọ̀ sọ́fọ́ alágbára kan bẹ níbì kan ká lọ sọ́dọ̀ ẹ̀ bíbá ìṣọ̀dọ̀ Ọlọ́run. Kódà èyí tó bá jẹ́ ohun tó wá tọ́ gẹ́gẹ́ bí àwọn dòtó dé kagbọ́n pé ohun tá a mọ̀ ní ó máa ṣe, tá a bá tún lọ àtúmọ̀ lọ pẹ̀lú agbára Ọlọ́run ọba ń pẹ́ Ọlọ́run ni wọ́n ń fún ṣe kó fún ṣe nígbà tá a bá débẹ̀. Àmọ́ ká máa lọ bẹ̀ ń pé ohun tá a mọ̀ ní pé alágbára ni ò kì í gbà tì ní jẹ̀mọ́, zero ni. Ẹ̀yìn nígbàgbọ́ sí Ọlọ́run. Ìlànà ọba yìí a gbọ́dọ̀ ṣe ohun tá a mọ̀ ní àṣòfin nínú ìrun wa, nínú àwẹ̀ wa, níbi àdúrà wa, níbi ìpayà wa, níbi ìdúkan wa, bá dúkan fún Ọlọ́run, níbi ohun tá a mọ̀ ní ìgbẹ́kẹ̀lé wa, gbogbo ẹ̀jẹ̀ mọ́ àyàbá ni. Inú báàbù yẹn kọ́ la wà lọ́wọ́lọ́wọ́, àmọ́ inú afẹ́ ṣàlàyé ráńpẹ́ fún wa níbi ohun tá a mọ̀ ní ìgbàgbọ́. Àmọ́ ẹja lọ gbọ́ o, káàrọ̀ jíire. Ẹ̀yin ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam, ẹja lọ gbọ́ o, ẹja lọ mọ̀ o. Nípa àwa káàrọ̀ jíire, tá a bá wọ ọ̀rọ̀ níbi ọ̀rọ̀ ìgbàgbọ́ dé, ẹ̀yìn láwa o. Bẹ́ẹ̀ ni, tàfà tọmọlékéwú ni o. Tá bá wọnú tá mọ̀ níbi ọ̀rọ̀ ìgbàgbọ́ dé, níbi a fẹ́ sọ̀rọ̀ nípa ìgbàgbọ́, ẹ̀yìn láwa wà síwájú o. Ẹ̀yìn náà wá jìnnà gan, kì í ṣe ẹ̀yìn tó súnmọ́, ó jìnnà gan jàmá. Àwa káàrọ̀ jíire kì wáyé sí wáyé ṣe nǹkan kan. Ohun tó fà náà ni pé àìmọ́ jókòó gbọ́ wáàsí gidi níbi àwọn àyè gidi lọ́dọ̀ ẹni gidi, ìmọ̀ gbọ́ wáàsí gidi níbi àyè gidi lọ́dọ̀ àwọn ẹni gidi. Àwọn ẹni tá a wá ń padà tá à ń fẹ̀yìntì ń pa àwọn tamọ̀ láwọn àfáà wa ni, àwọn tamọ̀ láwọn olùmọ̀ wa ni, àwọn tá a gbọ́kànlé ní zero ni wọ́n jẹ̀ mọ́. Òótọ́ lójú ayé èèyàn gidi làwa ń pè wọ́n, àmọ́ lọ́dọ̀ Ọlọ́run tá a bá gbé wọn sí ibà náà sì tọ́ Ọlọ́run tànàbí Muhammad, zero ni wọ́n jẹ̀ mọ́. Kódà zero náà ké ó tún tó ẹ̀dá moins zero ni wọ́n jẹ̀ mọ́ lọ́dọ̀ èèyàn ní mathematics. Ẹ̀yin tẹ́ bá kéwì, moins zéro à la puissance n jàmá, wàláhì. Nítorí pé kí ni jàmá, gbogbo ohun tí ń ṣẹlẹ̀ níbi àwọn àdánwò níbi ẹlòmíì jàmá, níbi àìmọ́ gbọ́ ẹ̀sìn ilé ẹlòmíì, àfáà tó mú lóhun ní nǹkan mọ̀ ní aṣíwájú ni o, tó sì mú ní pé òun lòún gbọ́rọ̀ lẹ́nu ẹni, òun ló sọnù kó lè mi lànà Ọlọ́run. Ló wá yẹ ìtají dọwọ́ èmi àti ẹ, ìtají ó dọwọ́ rẹ̀, ẹ má jà tẹ̀lé ìfẹ́ nù. Gbogbo gbàtà bá sì wà ń tẹ̀lé àfáà kan, èmi àti ẹ̀yin ní pé à ń tẹ̀lé àfáà náà, ẹ má já fi tọrọ ìmọ̀nà lọ́dọ̀ Ọlọ́run ọba ò jàmá. Nítorí pé àfáà yòótọ́ ló tì wá bọ̀ gbẹ́ wò, àmọ́ àwọn náà jìyà wájú Ọlọ́run, ló sì kó ẹ̀ṣẹ̀ púpọ̀ nú ẹ̀ṣẹ̀, àmọ́ àwọn náà jìyà níwájú Ọlọ́run ọba. Nítorí ohun tá a mọ̀ ní ìmọ̀ ti gbòde, ìmọ̀ náà sì ti gbòde, ìmọ̀ ti gbòde, ìmọ̀ náà sì ti gbòde.
Tí ohun tá mọ̀ lẹ́ni tí bá ń wọ òdodo gbọ́dọ̀ mọ̀ pé òdodo ni ohun tá mọ̀ ní ohun tó ń tẹ̀lé. Ọlọ́run kó pín mi àti ẹ̀yin. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, ìgbàgbọ́ òun láti tún fún wa ní ráńpẹ́ yẹn. Tabayẹ̀wò ohun tá a mọ̀ ní ìgbàgbọ́, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, ìgbàgbọ́ máa ń lékún. Ìgbàgbọ́ mùsùlùmí Yazid máa ń lékún sì máa ń dínkù. Ló máa yàn lẹ́nu pé báwo ló fẹ́ lékún gbà ìhun tá a rí ṣé bí igi tabáwò ní ìta ń fún lómi lámọ̀ sọ pé omi igi yìí báyìí wọ́n tẹ̀ ń dàgbà sí. Ìgbàgbọ́ máa ń dàgbà, bẹ́ẹ̀ ni ìgbàgbọ́ máa ń ṣe kí ni àmọ́ ìmọ̀ ń dínkù. Bẹ́ẹ̀ ni Islam ló fi hàn wá bẹ́ẹ̀. Àkídà ahlu sunna wal jamaa ni tó yà sọ́yìn tá mà ní àwọn àkídà tó firqatun dalla, àwọn tá mà ní àkídà àdíọ̀kan, àwọn báwo náà pé àwọn ẹni tí wọ́n ti sọnù lérí ìlànà Ọlọ́run ọba, ahlul kíbla, wọ́n ń kọjú mọ́ kíbla lódodo jàmá, láàkín dọ́lù, wọ́n ti sọnù, fa àdọ́lù, wọ́n ti sọnù, wọ́n sì tún sọ àwọn èèyàn nù jàmá. Táwọn sọ pé wọ́n táwọn ní al-iman la yazidu wa la yanqus, ń pé lọ́dọ̀ táwọn ìgbàgbọ́ ìlékún bẹ́ẹ̀ ni kì í sì dínkù. Àmọ́ lọ́dọ̀ ahlu sunna wal jamaa, ẹni tó bá gbá ìlànà Muhammad mú lódodo jàmá, ó gbọ́dọ̀ mọ́ kí wọ́n táwọn ní ìgbàgbọ́ yazid wa yanqus, ìgbàgbọ́ ń lékún, bẹ́ẹ̀ náà ni ìgbàgbọ́ ń dínkù. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, kí ni máa lékún ìgbàgbọ́? Ó gbọ́dọ̀ béèrè. Kí ni máa ń jẹ́ àdínkù fún jàmọ̀ ní ìgbàgbọ́? Àwọn olùmọ̀ fi yé wa nínú ọ̀rọ̀ Ọlọ́run tànàbí Muhammad pé al-iman yazidu bi ta'a, ihun tá mọ̀ ní ìgbàgbọ́ máa ń lékún pẹ̀lú ìtẹ̀lé tọlọ́run. Bí a bá jẹ́ tí ń tẹ̀lé tọlọ́run ló máa ń pè ìgbàgbọ́ tòun lékún. Ìwọ náà bá wà àsìkò kan, ó ń gbé bí mo ṣe ń lò ṣẹ̀mí ayé kọ́ ni mò ń lò ṣẹ̀mí ayé nísìn. Tẹ́lẹ̀ tí n bá gbọ́ wà sí ilé ìtẹ̀lé ní ọ̀hún, àmọ́ sí alhamdulillah tí n bá gbọ́ wà sí nísìn, mò ń pè ìgbàgbọ́ yẹn lékún. Kò ní ṣe kan ní ó máa lékún rẹ̀. Ìgbà tó ń gbọ́ wá sí, òun gbìyànjú láti pratiquer wá sí nínú ìgbésí ayé rẹ̀. Ó tí gbọ́ ìgbà tó ń gbọ́ wá sí, ó máa gbọ́ wá sí kí wọ́n gbé tí ọ̀tún ọdún, ó sì máa gbé tí òsì jáde. Ó dàbí agbọ̀n jàmá tá ń pọnmi sí ti ń jò. Tí wọ́n bá gbọ́, ọmọ abẹ Ọlọ́run pé èrè Ọlọ́run, ọ̀rọ̀ ni mo ti gbọ́ èyí tó jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run, wàá ràn mí ṣe, àìnú ni Ọlọ́run ràn mí ṣe lórí wáàsí tí mo gbọ́ yìí kí n lè fi mú ṣe nínú ìṣẹ̀mí àti mi. Ìwọ tó bá ń ṣe bẹ́ẹ̀, ìwọ tó bá ń gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀, ìwọ náà rí pé ohun tá mọ̀ nígbàgbọ́ ó lékún, wallah ló lékún dáadáa. Wa yankusu bil ma'siyah, ìhun tí máa ń jẹ́ kí ìgbàgbọ́ kó dínkù, ìgbàgbọ́ máa ń dínkù pẹ̀lú ìwà ẹ̀ṣẹ̀. Tí a bá jẹ́ tí máa ń gbé ìwà ẹ̀ṣẹ̀ ṣe gbígbọ́, ìwà ẹ̀ṣẹ̀, ìwà ẹ̀ṣẹ̀ ǹjọ́yé kékeré ibẹ̀ ni, ńlá ibẹ̀ ni, pàtàkì lọ́n tàbí náà kàbáyé zunub, àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, àwọn tó jẹ́ kàbáyé zunub, àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tí a bá jẹ́ tí ń gbé ṣe, ìmọ̀ ń jẹ́ ẹ̀dínkù ìgbàgbọ́ fún mùsùlùmí. Mùsùlùmí kàn rí pé òun jábọ́ ni, àwọn nǹkan kan wà tóun ò í ṣe tẹ́lẹ̀, òun bẹ̀rẹ̀ sí máa ṣe. Àwọn ohun tá mọ̀ lẹ́sìn kan wà tó rọrọ̀ òun lóhùn tẹ́lẹ̀, òun rí pé àwọn nǹkan ẹ̀sìn ó ń le fún òun láti ṣe, ìgbàgbọ́ ẹ̀ ń dínkù ni. Náà ìgbàgbọ́ ẹ̀ ń dínkù. Ó ṣàkíyèsí. Mùsùlùmí yẹn sì mọ́ ṣàkíyèsí ara rẹ̀ ni. Ìgbà tó bá di bẹ́ẹ̀, ó ní yẹ kó ní òun yẹ tó yẹ kó padà kó dì mú. Ó di ọ̀nà Ọlọ́run padà mú ni jàmá. Ó di ohun tá mọ̀ ní ìtẹ̀rọ òfin, ó rí pé ìgbàgbọ́ tó wọ́n ṣe kí ni jàmá ló mọ̀ lékún. Ìyá ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Walidhalika yaqulu Allah subhanahu wa ta'ala, lọ́ba mi àlékè ọlá, ọba tó gbọngbọ́n ọ̀hún, ọba tó tóbi ọ̀hún, ìfi ń yé mi àti ẹ̀yin nínú ọ̀rọ̀ rẹ̀ nínú Al-Qur'an. Kí lọ́lọ́run sọ fún wa? Ọlọ́run innamal mu'minuna alladhina idha dhukira Allah wajilat qulubuhum wa idha tuliyat alayhim zadatuhum imana wa ala rabbihim yatawakkalun. Ọlọ́run ní tọ́mọ̀ ní àwọn mùmìnì tó jẹ́ àwọn mùmìnì gidi tán prop tí ò sí dèṣe nínú rẹ̀, òun náà ni àwọn tání tá bá ṣe ìrántí Ọlọ́run ọba lẹ́gbẹ̀ẹ́ wọn, tá bá gbọ́ àyà àwọn Ọlọ́run ọba tí wọ́n gbọ́ hadith Ànábì wa Muhammad, zadatum iman, ìmánu wọn máa lékún, ìmánu wọn lékún. Wọ́n máa gbọ́ Allahu akbar tí ìṣe tí ohun tábà ní ti mùnáfìkì o. Allahu akbar mùnáfìkì wà yàmá ẹ ṣe ń pé fi ń gbọ́ Ọlọ́run ọba kan ní zero ni. Ẹ gbọ́ Allahu akbar, la ilaha illallah, wajilat qulubuhum, ọkàn wọn sì máa gbìn gidigidigidi wáyé gbé Ọlọ́run dé. Wa idha tuliyat alayhim ayatuhu zadatuhum imana. Ọlọ́run ní idha dhukira Allah wajilat qulubuhum, tá bá ṣe kí ni, tá bá ṣe ìrántí Ọlọ́run ọba lẹ́gbẹ̀ẹ́ wọn, tá pò kọ́ Ọlọ́run ọba lẹ́gbẹ̀ẹ́ wọn, tá sọ̀rọ̀ àlìjẹ́nà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọ̀rọ̀ náà jẹ̀mọ́, ọkàn wọn àmọ́ mi jẹ̀mọ́. Bẹ́ẹ̀ ń dára ká àyà àwọn Ọlọ́run ọba lẹ́gbẹ̀ẹ́ wọn, zadatuhum imana, Allahu akbar, Ọlọ́run ní ìgbàgbọ́ wọn mọ̀lẹ́kún. Nítorí pé kí ni wọ́n rí pé ohun táwọn ń tẹ̀lé táwọn gbọ́dọ̀ tẹ̀lé ni, wọ́n sì ti ń tẹ̀lé bọ̀ tẹ́lẹ̀, ìgbàgbọ́ wọn lékún.
Wa ala rabbihim yatawakkalun. Àwọn èèyàn yẹn wọn ni wọ́n gbẹ́kẹ̀lé èèyàn kan àyàfi ọba mi Allah, ọba tó dá sánmà àti ilẹ̀ méje jàmá tí ó fòkó fi mú dání. Wal iman, àfáàní wọn tá mọ̀ ní ìgbàgbọ́, qawlun bil lisan. Ìgbàgbọ́ nígbà tá a bá tó fẹ́ gbé wá fún wa níbi tamàlérí ìṣesí mi, ó ní ìhun tamọ̀ ní ìgbàgbọ́ ọ̀rọ̀ ahọ́n ni, wa i'tiqad bil qalb. Ìwà ní àdìọ́kàn ohun tó ń sọ lérí ahọ́n yìí, ní àdìọ́kàn nínú ọkàn rẹ, kò í ṣe ahọ́n nìkan. Wa amal bil jawarih. Ìwà máa ṣí fi ń tamọ̀ ní oríkìríkì ara ìmọ̀ fi ṣiṣẹ́ ihun tó ń wí lẹ́nu. Ó ní la ilaha lápèjú, ó ní la ilaha illallah, la ma'buda bihaqqin illallah. Kò sí ọba kan lódodo tá a gbọ́dọ̀ jọ́sìn fún àyàfi Ọlọ́run. Ibẹ̀ ẹja dúró rápẹ́. La ilaha illallah tá a máa ń tún yẹn ní pé kò sọ́ba kan àyàfi Ọlọ́run ọba, jàmáà, kì í ṣe ìtumọ̀ tó wọlé o. Tàbá ní la ilaha illallah, kò sọ́ba kan àyàfi Ọlọ́run, kì í ṣe tí kò sí ṣe súnmọ́, kò bá ti ṣẹ̀ríà mu o. Kò sí ọba kan lódodo tá a gbọ́dọ̀ jọ́sìn fún àyàfi Ọlọ́run, ó gbọ́dọ̀ fi lódodo sí. Nítorí kí ni? La ma'buda bihaqqin, kò sọ́ba kan tá a gbọ́dọ̀ jọ́sìn fún lódodo. Nítorí tí wọ́n bá sọ pé ohun tá a mọ̀ ní kò sọ́ba kan tá a lè jọ́sìn fún àyàfi Ọlọ́run, ẹni tí ń sin màlúù òun náà mọ̀ sọ pé kò sọ́ba kan àyàfi Ọlọ́run ọba tòun, nítorí pé Ọlọ́run ọba tòun ni màlúù tí ń sìn. Ẹni tí ń bọ igi òun náà mọ̀ sọ pé kò sọ́ba kan àyàfi Ọlọ́run ọba, àyàfi igi tóun sìn. Tó bá pèsè Ọlọ́run tiẹ̀ ló mọ̀ kọ̀, kò tí ì yé. Àmọ́ tó bá fi lódodo sí, wọ́n mọ̀ sọ́pọ̀ ọba tiẹ̀ tó ń sìn tí ń jẹ́ Allah, tí ń bẹ sí sánmà jàmá, tó tẹ̀rẹ̀ pẹ̀tẹ́pẹ̀rẹ̀ sí sánmà jàmá, ó dá sánmà méje kò fi òpó fi mú dání, ọba tí wọ́n ń sìn nìyẹn. Ìwọ́n mọ̀ sọ́pọ̀ ọba tọ̀hún lódodo ni, àmọ́ ọba tiẹ̀ kì í ṣòdodo. Tó fẹ́ demọ́tì rẹ̀ fún gbogbo ọba tèmi, ọba tí ń yọ òun níbi tí òun rọ̀ ni, tí sì ń yọ lọ́wọ́ níbi tí ó yẹ kó lọ́wọ́ jàmá. Àmọ́ ọba tiẹ̀ í ṣe òdodo. Tó bá ní òdodo ni, lódodo ni, òdodo lọ́ba tòun, àmọ́ sọ pé màlúù ẹ̀ ṣe òdodo tó jẹ́ ọba tiẹ̀ ṣe òdodo, nítorí pé ẹ̀dá Ọlọ́run ni. Táfihàn pé kò dojú ṣe òdodo ní, tá bá gbé ọ̀bẹ ní síta tí bọnú màlúù yẹn lọ́rùn jẹ̀mọ́, ẹ̀yìn pé màlúù yẹn ó ṣe kí ni jẹ̀mọ́ ló gbẹ̀mí, ọbẹ̀ ti dé nìyẹn. Ọbẹ̀ tó dé yẹn jẹ̀mọ́, tá bá bẹ̀ ń gbé bọ́ lọ́wọ́ ọba mọ̀ ń bọ́ lọ́wà, ọba tí ń sin síkú. Àmọ́ ọba tàwa tí ń jẹ́ Allah, ọba tí kankan yìí ṣe ni jẹ̀mọ́. Ǹjọ́yé gẹ́bítà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ti sọ fún mi kan pé wal insu wal jinnu yamutun, àyìn àlìjànú ó kú, Ọlọ́run nìkan jàmá, hayyun abadan, ọba gbére ni, ọba alààyè ni, alhayyul qayyum, ọba alààyè ni, alqa'im bi nafsi, ọba tó dúró fún ara ẹ̀ ní tí kankan yìí ṣe jàmá, òun lọ́ba táwa tá à ń sìn. Ìlànà ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, tabani al-iman qawlun bil lisan wal i'tiqad bil qalb wa amalun bil jawarih. Ìgbàgbọ́ òun náà ni ọ̀rọ̀ ẹnu, ihun tó wá ń sọ lẹ́nu yẹn kó wà lọ́kàn rẹ, kó sì wá máa jáde nínú ìṣesí rẹ̀, gbogbo àwọn oríkìíkìí ara rẹ̀. Òótọ́ ń sọ pé la ilaha illallah, la ma'buda bihaqqin illallah, kò sọ́ba kan tá a lè jọ́sìn fún ní òdodo àyàfi Ọlọ́run ọba mi, ọba mi Allah. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, o gbọ́dọ̀ lọ oníṣègùn mọ́, ìkan bá ń ṣe ọ́ sọmọ Ọlọ́run náà. O gbọ́dọ̀ lọ́dọ̀ pásítọ̀ mọ́, ìkan bá ń di ọsọ Ọlọ́run náà ló gbọ́dọ̀ so mọ́. O gbọ́dọ̀ gbé oríta mẹ́ta mọ́. O gbọ́dọ̀ ṣe ohun tá mọ̀ ní ọṣẹ àwẹ̀bí àbíyè. Ọmọ nǹkan ọmọ ògbọ́dọ̀ tí ń gbé òbí mọ̀ ní ìsìnkú kan mọ́ Ọlọ́run ní pé kínní ẹ̀ ní ó dáàbò bò nítorí eyín, gbogbo wọn zèrò ni. Tó bá yẹ wọ́n lódodo pé ọba mi Allah yìí báyìí náà ni ó padà gbọ́kànlé ló sì ní ohun tá mọ̀ ní kíni fún ìgbàgbọ́ fún. Nígbà tó bá sọ lẹ́nu gbọ́dọ̀ wà lọ́kàn yẹn bẹ́ẹ̀, ó yìí pò ní dán o kí kankan kó bímọ ní ìsìnkú wá sọ̀kan mọ́ ọmọ Ọlọ́run. Ẹlòmíì ó so mọ́ báyìí yẹ̀mọ́, ẹlòmíì ó so mọ́ báyìí. Ọba bẹ́ẹ̀ kí ni ló sọ pé ohun tá mọ̀ ní fún eyín ni tàbí ìgbẹ́. Èmi wá wo ohun tá mọ̀ ní èyìnbó, àwọn èyìnbó àwọn náà sáà ń bímọ jẹ̀mọ́. Èwo la padà rí pé ó so kíní ẹ̀ mọ́ ohun tá mọ̀ lẹ́yìn ọmọ ẹ̀ lẹ́yìn lọ́hùn kó tó ní pé ó wo eyín. Àmọ́ àìpé rírí káàrọ̀ jíire kọ́lọ́n kó fọ̀nà mọ̀ wá àti àìmọ́ dìmọ̀ Ọlọ́run ọba mú mọ́ ìgbésí ayé ẹ̀dá. Ó jẹ́ kí wọ́n tá mọ̀ ní àwọn nǹkan kan ká máa fọwọ́ fi rá tá à ń wò ní nǹkan kékeré tó sì jẹ́ pé nǹkan ńlá lọ́dọ̀ Ọlọ́run ọba jàmá. Ọlọ́run kó là wá kún bí ẹbọ.
Ìdànù gbogbo ohun tá a bá ń sọ nígbà Ọlọ́run ọba bá mi àṣẹ òní, èmi àti ẹ̀yin agbọ́dọ̀ mọ̀ rí bẹ́ẹ̀ nínú ọkàn wa, bẹ́ẹ̀ èríkèéríkèé agbọ́dọ̀ gbé jáde. N tá ń pè ní ìgbàgbọ́ nìyẹn. Tàwárí ohun tá a mọ̀ ní ìgbàgbọ́ yìí, ìpele ìpele ní darajat, ìpele ìpele ní ìgbàgbọ́. Gẹ́gẹ́ bí tó bá ṣe ń tẹ̀lé òfin Ọlọ́run ọba sí, bẹ́ẹ̀ náà ní ìgbàgbọ́ ẹ̀ ó mọ̀ ga lọ́dọ̀ Ọlọ́run. Ó sì jẹ́ ìpín tó jẹ́ ìpín tó tóbi jẹ̀mọ́. Ìgbàgbọ́ tá a wá ń sọ yìí, àwọn ìròyìn dáadáa ni nígbà tá a bá rí lára mùsùlùmí. Wallah, ìròyìn kan ni tó so tó mú ẹ sopọ̀ mọ́ Ọlọ́run. Ìròyìn kan ni tó mú ẹ mú dúró wájú Ọlọ́run ní dúró dáadáa. Ìròyìn kan ni tó mú ẹwú nígbà tí ẹ bá ní ìgbàgbọ́ lódodo, ó mú ẹwú padà jẹ́ kí ẹwú ó mọ̀ fẹ́ràn rẹ̀ ní gbogbo ìgbà, oore ó mọ̀ jẹ́ tiẹ̀ jàmá. Láfi ń sọ pé tó bá tá padà ka àwọn èso tí ń bẹ fún ẹni tó bá nígbàgbọ́ tó bá dúró sọ́nà Ọlọ́run, á ka àwọn nǹkan mélòó kan tí máa ń ṣẹlẹ̀ sínú ìgbésí ayé, á kà fún yín. Èmi àti ẹ̀yin á gbọ́. Mo bẹ̀ Ọlọ́run kọ́lọ́run gbogbo àwọn oore yìí, Ọlọ́run yóò fún èmi àti ẹ̀yin dá. Ẹ̀yọ́ mọ̀ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní al-iman bid'a wa sab'una aw bid'a wa sittuna shu'ba. Ànábì ní ìgbàgbọ́ ó pín sí ọ̀nà sùn mélòó, 72, 73 lọ bẹ́ẹ̀, kàbí soixante quelque jàmá ló pín sí. Èyí tí fi ń jẹ́ ọlọ́lá jù, tí fi ń ga jù, afdaluha qawlu la ilaha illallah, ìjẹ́ ń gbé kò sọ́ba kan lódodo àyàfi Ọlọ́run náà ní ìgbàgbọ́ alákọ̀ọ́kọ́ ẹ̀ nìyẹn tí fi ń tóbi jù nínú ìgbàgbọ́. La ma'buda bi haqqin illallah, kò sọ́ba kan lódodo tá a gbọ́dọ̀ jọ́sìn fún àyàfi Ọlọ́run. Òun ní fi ń tóbi jù, òun tí fi ń ní ọlá jù yẹn nínú tàmà ní ìpín ìgbàgbọ́. Wa adnaha, Ànábì ní èyí tí wọ́n fi ń kéré jù nínú ìpín ẹ̀, imatatul adha an tariq, orí ihun tàmà ní ihun tí ó ṣe yẹn ní ṣùtà ló wà lọ́nà, ó sì kó lérí kẹ̀kẹ́, ó gárí kẹ̀kẹ́, ó gárí mọ́tò, ó sì yọ kíní ó yọ kó lọ́nà. Ànábì inú ìgbàgbọ́ ló wà nínú àwọn ìpín ìgbàgbọ́ ni. Ẹ̀yìn pé máa ń le mi tó ti ń lọ sọ́fẹ́ kó fẹ́ràn gba ohun tàmà ní 100 000 kan tó wọn náà ti ń dẹ́ṣẹ́ lásìkò yẹn, ń gba pé wá gba 100 000, 100 000 tó wà nílẹ̀ wá gbà, ogun kẹ̀kẹ́ ni mọ́tò ni. Ó wá rí ọkọ̀ tó lè ṣìyàn ṣùtà, ó wá ku ohun tá a máa ní ẹni tó ní ìgbàgbọ́ ọ̀hún tí ó gàrí mọ́tò, tí ó gàrí kẹ̀kẹ́ fi yọ kíní yẹn kó ní ọ̀nà. Ìwọ tó bá ṣe inú ohun tá a mọ̀ ní pé akẹ́ ń pò ní ìgbàgbọ́ nìyẹn tí Islam fi yé ẹ̀ jàmá. Dúpẹ́ fún Ọlọ́run. Ihun tí mò ń sọ jàmá, ihun tí wọ́n ń ṣẹlẹ̀ sẹ́dá ni tó ṣe náà kò tó mọ̀ pé alhamdulilayi, ǹjẹ́ ìgbàgbọ́ ń bẹ pẹ̀lú ẹ̀ kàbí kò ní gbàgbọ́ ò pẹ̀lú ẹ̀ kàbí kò sí pẹ̀lú ẹ̀. Ànábì wa ni wal haya, bẹ́ẹ̀ náà ni ìtìjú shu'batun minal iman, kí mùsùlùmí máa tijú, mùsùlùmí máa tijú ni. Ànábì ní iza lam tastahi fasna' ma shi'ta, bí o bá ti ṣe, o bá ti ní ìtìjú mọ́ ṣe ohun tó bá wù ẹ́. Mùsùlùmí gbọ́dọ̀ jẹ́ èèyàn kan tí ó tijú, ló tijú fún Ọlọ́run, ló wà tijú láàrin ẹ̀dá àti ẹ̀dá. Ìtìjú yìí pín sọ́nà méjì: ìtìjú tàbí ti láàrin Ọlọ́run àti ẹ̀dá, níbi pé ó fẹ́ ṣe kan tí ò da, ó ń pọ́ Ọlọ́run rí ẹ, Ọlọ́run rí ẹ ńgbà tó ń ṣe, ó sì padà, ó padà kó mẹ́ ò ṣe ṣìnà ló kọjú mọ́ ẹ yìí tí wọn náà ti mọ̀ pé ó fẹ́ ṣe eré o. Ó tọ́ wa níbi tí ẹ̀kan ò rí wa, èmi àti rẹ, àmọ́ Ọlọ́run rí wa, ó sì tijú Ọlọ́run, ó ṣe. Ó ti padà fi ẹsẹ̀ fi kanlẹ̀ jẹ̀mọ́, ẹsẹ̀ méjì ti kanlẹ̀. Àà ọwọ́ rí pé èrè wo gbẹ̀yìn kò rí wa níbi táwa yìí, arábìnrin yìí, ọba mi àlékè ọlá rí wa, mo tijú Ọlọ́run mi ní dánwò, la ilaha illallah. Bó bá ṣe bẹ́ẹ̀ kankan kankan mọ́ kiri ẹ̀ ń pé okú oríire. Owó olówó ló wà lọ́dọ̀ rẹ̀ yìí, nágbélé ẹ lọ́wọ́ yìí, inú bùkátà ló wà yìí, kò òun gangan tó gbọ́ sí ọmọ pé owó tó ń wà lọ́wọ́ rẹ̀ mọ́. Á wá páyọ̀ Ọlọ́run, ó wá ní owó yìí èrè ò rárá, mi nílò lágbájá, owó ẹ̀kan kù lọ́dọ̀ mi, àló owó ẹ̀kan kù lọ́dọ̀ mi, tó padà gbà owó náà ni. Allahu akbar, wallahi kí rẹ̀ kó ríire. Ìgbàgbọ́ tó lò yẹn, ojú tó tijú Ọlọ́run tó ṣẹ Ọlọ́run ọba yẹn, Ó lè jẹ́ sábàbí tí ẹni tó lówó sọ pé mo yọ̀ọ̀dà owó náà fún ẹ. Bẹ́ẹ̀ ni, bí ò bá yọ̀ọ̀dà ẹ̀ fún ẹ, wo ohun tá a mọ̀ lára tọ́lọ́run ó ṣe fún ẹ lẹ́yìn ìgbà tó bá lo ìgbàgbọ́ yẹn tó fi fi owó yẹn ó filẹ̀ ó gbé fẹ́ni tó ní, wo àrà tọ́lọ́run ó dà fún ẹ. Àwọn nǹkan kan ni ó kéré àmọ́ ó tóbi lọ́dọ̀ Ọlọ́run. Òun ni àmọ́ ohun tá a mọ̀ lẹ́sàn-án rẹ̀, ẹ̀san tó nípọn ni. Ẹ̀yọ́ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, Ànábì ní ohun tá a mọ̀ ní ìtìjú nínú àwọn ìpín ìgbàgbọ́ ní ń bẹ o. Àfáà ní innal istizadata fil ilm sababun fi ziyadati al-yaqin wal ma'rifa. Ẹ wá jẹ́ agbọ́ o. Al-istizada, ìmọ̀lékún nínú tamà nínú ìmọ̀ ẹ̀sìn, ìmọ̀ jẹ́ sábàbù kí n tamà ní èèyàn fi máa ní yẹ̀kín, ìgbàgbọ́ máa ń dúró hán, ìgbàgbọ́ ó kò lérí ohun ló kò lérí dárájà ìpele tó fẹ́ kò ló ga ló dé yẹ̀kín, nítorí pé yẹ̀kín dárájà kan tó le nínú tamà ní ọ̀rọ̀ ìgbàgbọ́ dé. Ọ̀tọ̀ ní ìgbàgbọ́. Tí ìgbàgbọ́ èèyàn bá kú fún iṣẹ́ olóore, tí ìgbàgbọ́ bá ń lékún, tí ń lékún, ń lékún, ìmọ̀ adé dárájà kan tá ń pè ní al-yaqin. Subhanallah, Ọlọ́run lè jẹ́ kí mi àti ẹ̀yin ká débẹ̀, àmọ́ kò rọrùn o, òní sọ́la kọ́ o. Ibẹ̀ yẹn àwọn ohun tá mọ̀ níwọ̀ àwọn èèyàn yẹn bá ní ohun tá mọ̀ ní al-yaqin tí wọ́n dá ó ti kò ní ìgbàgbọ́ fẹ́lẹ́fẹ́lẹ́. Ìwọ àwọn eléyẹn ni lápèjúwe bí ọmọ bá kú sí, bí ìyàwó kú sí, bí ohun táwọn olólùfẹ́ wọn kan kú, inna lillahi wa inna ilayhi raji'un yẹn, òun ti kó ní ohun tí wọ́n ní sọ. Bọ́bá wá ṣe bẹ́ẹ̀, àwọn ilé ìwúhùn tamọ̀ náà tó dé bábù yẹ̀kí ni lọ́dọ̀ àwọn àfa alákìídà lọ́tún mọ́ dúpẹ́ fọ́lọ́run ọba, Alhamdulillah. Ohun tó fẹ́ máa ń gbọ́ ni Alhamdulillah, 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 ọmọ dúpẹ́ fọ́lọ́run lérí ohun tamọ̀ lérí àdánwò tọ́lọ́run. Ó ti kó ní ìpele kékeré, ẹ̀ ó ti kó ní ìpele kékeré, ìgbàgbọ́ yẹn ti kó ní ìgbàgbọ́ kékeré, ó ti dé. A máa wọlé kan pé nǹkan bọ̀n ṣe bẹ́ẹ̀ yìí náà sọ pé èèyàn báyìí ṣe aláìsí fún, bẹ́ẹ̀ ni ẹ̀yin irọ́ o, aláwọ̀ ẹni tí èèyàn ṣe aláìsí fún, olùmọ̀ sọ pé àwọn náà ni ẹ̀yin. Kí là ń gbọ́ lẹ́nu yín? Alhamdulilayi là ń gbọ́ yìí. Ìpele tó lágbára ni jàmá, ìpele tó jẹ́ ń pé bí ẹ̀dẹ́ ènìyàn bá padà rí wù tamọ̀ ní ìpele bẹ́ẹ̀ fi jáde kó láyé ló dúpẹ́ fún Ọlọ́run. Sheikh Muhammad Uthaymin, Muhammad Salih bin Uthaymin rahimahullah rahmatan wasi'a, ó sọ ohun tó jọ bẹ́ẹ̀ nínú àwọn tamọ̀ nínú ìgbà tí ń sọ̀rọ̀ ìgbàgbọ́ nínú tamọ̀ ní Sharh Riyadus Salihin. Jàmá, ìpele al-yaqin, Ọlọ́run lè jẹ́ kémi àti ẹ̀yin ká dé ìpele náà. Ìpele náà ló ṣẹlẹ̀ fún àwọn sàábà tọ́lọ́run alladhina qala lahumun nas inna an-nasa qad jama'u lakum fakhshawhum fazadahum imanan wa qalu hasbunallah wa qalu hasbunallah wa ni'mal wakil fanqalabu bi ni'matin min Allah wa fadlin lam yamsashum su'un wattaba'u ridwanallah wallahu dhul fadlil azim. Allahu akbar. Ìpele yẹ̀kínù yẹn ló ṣe pẹ̀lẹ̀ fún àwọn sàábé. Táwọn sàábé tí kò ní ìgbàgbọ́ fẹ́lẹ́fẹ́lẹ́. Alladhina qala lahumun nas, àwọn èèyàn wá bá àwọn sàábé pẹ̀lú ànábì Muhammad, inna an-nasa qad jama'u lakum fakhshawhum. Àwọn èèyàn ti lọ́gòdì yìí láwọn ọ̀tá o, wọ́n fẹ́ ṣe ibi tó ṣe ṣe bìtàfà, wọ́n fẹ́ ṣe ń jágajàga, ẹ bẹ̀rù wọn o. Nígbà tó ní ẹ bẹ̀rù wọn, ìbẹ̀rù wá sí wọn, wọ́n máa ń pè ohun tá a mọ̀ ní àwọn ẹni tó dúró tà wọn láti ṣe àwọn ní ṣùtà wọn tó ń bẹ̀ bí ìbá ṣe àṣẹ Ọlọ́run ọba ní òṣèlè kíkan tó kà wọn. Allahu Akbar. Nígbà tó sọ pé wọ́n dúró dì wọ́n, faqalu hasbunallahu wa ni'mal wakil fazadahum imana. Ìgbà tí wọ́n sọ èyí tí ìbẹ̀wò ọmọ mú wọn, ìbẹ̀wò mú wọn, ìgbàgbọ́ wọn tún lékún sẹ́, ìbẹ̀wò mú wọn, ìgbàgbọ́ wọn lékún. Kí náà wá sọ? Hasbunallahu wa ni'mal wakil. Ọlọ́run ti tó wa, ó tó lọ́ba tí yẹn bá fẹ̀yìn sí tí ìṣubú. Gbàtọ́ Ọlọ́run ní ṣe bẹ́ẹ̀, Ọlọ́run fanqalabu bi ni'matin minallahi wa fadli. Nígbà tí wọ́n bá fi ṣiṣẹ́ nípa rẹ̀ jàmá, wọ́n ṣe ipa pẹ̀lú àánú àwọn Ọlọ́run àti ìkẹ́ àwọn Ọlọ́run ọba. Ọlá pé wọ́n ní yẹ̀kí. Ọlọ́run abẹ́ jẹ́ kí ìgbàgbọ́ wa jẹ́ ó kò níbi ohun tá a mọ̀ ní ìgbàgbọ́ fẹ́lẹ́fẹ́lẹ́, kó ga dé ohun tá a mọ̀ nípò ìfijáde kó lẹ́yìn mi àti ẹ̀. A máa tẹ̀síwájú fún wa láìpẹ́.
Subhanakallahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wahdahu wassalatu wassalam ala khairil bashar sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ ní Islam, àwọn olóríire tá à ń gbọ́ wa, ajá máa tẹ̀síwájú fún wa pẹ̀lú ohun tá a mọ̀ ní ìgbàgbọ́, al-iman. Gbólóhùn tó tóbi, gbólóhùn tó yáyì, ó yáyì gbọ́ létí, ó yáyì nígbà tí èèyàn bá ń ṣe, ó wá yáyì nínú ẹ̀san nígbà tí èèyàn bá pàdé Ọlọ́run. Àmọ́ kò rọrùn o, á gbìyànjú ẹ̀ láyé. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ àtẹ̀yìn, gbogbo ẹni tó bá padà gbìyànjú ẹ̀, tó lo ìgbàgbọ́, tó gbọ́ wá sí ìgbàgbọ́, tó mú lò, ó wá jìnnà sí gbogbo ohun tá a mọ̀ láwọn ẹ̀ṣẹ̀ bí ànúwà ìhà pẹ̀lú gbogbo ọ̀nà tó lè pín sí, ó lọ jèrè ayé, ó jèrè nkọ̀kọ̀ sàré, àlìkìyàmì ò ní ṣòro. Nínú àwọn nǹkan tí máa ń jẹ́ kí irun ta mọ̀ ní ìgbà kọ́kọ́ lékún, ẹ̀yọ́ máa ìyá mi wọ̀nyọ́ jùlọ ní Islam, alikisaru min al-amali salih wa ta'at bi yazidu al-iman wa yuqawwihi. Kí ẹ̀ mọ̀ kún fún iṣẹ́ olóore, gbogbo iṣẹ́ olóore. Tó bá ti gbogbo iṣẹ́ olóore ni, má tún fi ṣeré mọ́, má tẹ̀lé, má ṣe. Irun kíkí ní jàmá, ọkùnrin ni o, àsán pé obìnrin, ọkùnrin lásán, ọkùnrin inú jàmá ni máa ń kírun. Tàbá ní kọkùnrin kó kírun, a ní pé kó dáhùn kí o. Irun ọkùnrin ọ̀ràn yẹn inú jàmá ló máa ń kírun. Ìmọ̀ tó bá yé, kò sí ohun tó lè ṣe ẹ́, àyàfi tí wọ́n tàmà ní àdárù ṣàràyìn, àwọn tàmà ní unzuru ṣàràyìn bá wà kọjú mẹ́ẹ̀, gẹ́gẹ́ bí ìpayà, gẹ́gẹ́ bí òjò tí ń rọ̀ pátápátá pátápátá, kàbí ohun tàmà ní ìyẹ̀pẹ̀ bú, gẹ́gẹ́ bí òjò tí ń rọ̀ yìí nísìn, kàbí ohun tàmà ní tó bá padà kó bá tó bó fẹ́ lọ kírun yẹn, ẹ̀mí yẹn ló bá lọ, kàbí ohun tàmà lásìkí yẹn ó bá lọ, kàbí ohun tàmà ní dúkìá ó bá lọ. Ibẹ̀ ni Islam fẹ́mi àti rẹ̀ ní ìyọ̀dá pé ká kírun ní munfarida ní àní ìwọ nìkan. Àmọ́ tá bá yọ èyí nìkó jàmá, ọ̀ràn yẹn mùsùlùmí gbọ́dọ̀ kírun lé nu. Ó tẹ́ ohun tamọ̀ ní tàpí ó kírun sí ní tamọ̀ ní ṣọ́ọ̀bù yẹn sẹ́, kì í ṣọ̀rọ̀ o, ó tí rí òun kí o. Wailul lil musallin Ọlọ́run sọ, alladhina hum an salatihim sahun. Nígbà tí Ibn Taymiyyah tó fẹ́ sọ jàmá, ó fi ẹni tí ń kírun lọ́hùn nìkan, gbogbo ẹ̀ ló kà sí o. Gbogbo ẹni tí ń kírun tí ó mọ subhana rabbiyal azim, subhana rabbiyal a'la, gbogbo ẹ̀ ló kà sí o jàmá. Kì í ṣe àwọn ẹni tí ń padà lọ́yìn òun lára nìkan ni àwọn àfáà tú o jàmá. Ẹ jẹ́ á gbọ́ kó yé wa. Ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ ní Islam, nínú àwọn nǹkan tí máa ń jẹ́ kí n tamọ̀ nígbàgbọ́ lékún, ìmọ̀ ṣiṣẹ́ olóore pípọ̀, Kùránì kíkà, àwẹ̀ gbígbà, sàrá ṣíṣe, ìmọ̀ sáyẹ́sì ṣiṣẹ́ olóore pípọ̀ pípọ̀ pípọ̀. Iṣẹ́ olóore pọ̀ jàmá, ó pọ̀ gan, ó pọ̀ pàtàkì lọ. Bẹ́ẹ̀ ọba rí iṣẹ́ olóore yìí báyìí ṣe dáadáa, ó gbọ́dọ̀ gbá súnà Muhammad. Nítorí pé ẹni tó bá gbá súnà Muhammad sallallahu alaihi wasallam, ló mọ̀ wá pé èwo lè yí, èwo ló tọ́, èwo ni ò tọ́. Àwọn nǹkan ló mọ̀ ṣe, àwọn nǹkan ló mọ̀ ṣe, ló mọ̀ jẹun tá mọ̀ ní kí ohun tá mọ̀ ní ìgbàgbọ́ ẹ̀ kó lékún, ló sì jẹ́ kí ìgbàgbọ́ ẹ̀ kó le. Fàtọ́ àtúntẹ̀júrù ìlàtọ́ à gbogbo ohun tá mọ̀ ní iṣẹ́ olóore mọ́ fa iṣẹ́ olóore lọ́wọ́ ní jàmá. Tó bá ti ń ṣiṣẹ́ olóore kan, ó ń pọ̀ bá mi àlékè ọlá àmọ́ rìn ín lọ́wọ́, ó tí ì ní parí, ọba mi ó tún ṣí òmí fún ẹ tó bá jẹ́ ọba jẹ́ aláníyàn dáadáa. Bẹ́ẹ̀ náà ni wala hasana tajuru ila hasanati ukhra, iṣẹ́ bẹ́ẹ̀ náà ni dáadáa jàmá ló mọ̀ fa àwọn tamà ní ṣàdá míì wá ni. Wàkásùtà àmàlù sọ́dọ̀ tazidu fi ìmánì mu'min. Gbogbo ńgbà tí a bá kún fún tamà ní ìmọ̀ ṣiṣẹ́ olóore pípọ̀, mímọ́ jẹ́ kí ìgbàgbọ́ mùsùlùmí kó lékún. Ọ̀pọ̀ nínú iṣẹ́ olóore, Kùránì kíkà jàmá, gbogbo gbà ó kéré jù gbà a gbọ́dọ̀ má rí mùsùlùmí kó má parí Kùránì nínú oṣù kan, gẹ́gẹ́ bí tó ṣe wáyé nínú hadith anabi Muhammad, ó kéré jù gbà oṣù kan, ó gbọ́dọ̀ má rí Kùránì parí. Ẹlòmíì inú àwẹ̀ nìkan ló máa ń ka Kùránì, àwẹ̀ ní ó gbà ní ló lọ gbọ́n sáàkì Kùránì, ló lọ gbọ́n nù, ló wàá gbé járábù jágbé kan ló gbé wọ̀ jàmá.
Inú Kùránì, inú Ramadan nìkan ló ń ka Kùránì. Wọ́n sọ fún yín pé ohun tá a mọ̀ nínú àwẹ̀ Ramadan nìkan lọ́lọ́run ní òun fẹ́ ń gbaṣẹ́ olóore nìyàmá. Irọ́ àlókéjù gbà inú oṣù mùsùlùmí gbọ́dọ̀ máa rí Kùránì parí. Ẹni tọ́lọ́run bá fún ṣe ijọ́ mẹ́ta mẹ́ta, kò wá tó bẹ́ẹ̀ ijọ́ méje méje, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ jàmá. Ṣe ní wíìlì díẹ̀ tó bá ṣe é, oore tó lágbára ó jẹ́ tiẹ̀, ìdẹ̀ra tó dágbára ó gbé tiẹ̀, ó rí ọba mi àlékí ọlá kò ní fi ẹlẹ́nu gbèsè ayé rẹ̀ jàmá. Nínú àwọn nǹkan tí máa ń jẹ́ ohun tá a mọ̀ ní kí gbàgbọ́ kó lékún nínú àwọn iṣẹ́ olóore, adhikir walfikar, adhikir walfikar, ọmọ ṣàzíkiri, subhanallah bihamdi, subhanallah subhanallah bihamdi, subhanallah alazim, la ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa ala kulli shay'in qadir, la hawla wa la quwwata illa billah, astaghfirullah alazim alladhi la ilaha illa huwa al-aziz, allahumma anta rabbi la ilaha illa anta khalaqtani wa ana abduk, allahumma inni zalamtu nafsi zulm. Lẹ́yìn àwọn àzíkiri lóríṣiríṣi tabala àzíkiri ẹjá gbọ́ yé o, a ní bídíà o, a ládàádálẹ̀ o, ẹjá wọn pa owó pọ̀ mọ́ ṣàkà o. Àzíkiri tá à ń sọ tó fẹ́ mọ̀ ṣe lẹ́nu fún ara rẹ̀, àsàlù fún Ànábì Muhammad, àsọ̀sọ́sọ̀ fati kò sínú tí mùsùlùmí gbọ́dọ̀ ṣe, mọ́ ló àsìkò ẹ̀dànù jẹ̀mọ́ ọgbọ́n mi yé. Sọ̀látù fún Ànábì Muhammad, Allahumma salli ala Muhammad nínú àsẹ́lẹ̀ mọ́ ṣe pípọ̀ nínú àwọn nǹkan tí mọ́ sílẹ̀ oore fún yàn ni orin pò dì mọ́ òfin Ọlọ́run, ayé ó rọrùn, bó bá ń jáde kó láyé ò ní rí ìnira fi jáde kó láyé jàmá. Àwọn nǹkan àzíkiri tá à ń wí nìyẹn. A sọ pé ká máa kóra wájọ o, wàkúlù stakfiru rabbakum innahu kana ghaffara, òun kọ́ là ń sọ bid'atun munkara, àdádálẹ̀ ni ẹ tí ò sí ẹ̀rí fún lọ́dọ̀ Muhammad. Mo fẹ́ bí ẹ lọ́dọ̀ rẹ̀ tó ń ṣe, mo fẹ́ béèrè ni o, dákun máa dá mi lóhùn ìyá ọmọ ìyá mi, èyí tó ń ṣe náà tó kójọ náà tá ló fi ń jọ? Ìbéèrè. Ìrẹ́ ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam, èmi ń bá ẹja o, kì í ṣọ̀rọ̀ jà, ọ̀rọ̀ àgbọ́yé. Èyí tó kójọ náà tó ń ṣe, wa qultu astaghfiru rabbakum innahu kana ghaffara yursilis samaa alaykum midrara la ilaha illallah la ilaha illallah la ilaha, mi mo bẹ́ẹ̀ mo béèrè nù, dákun, òótọ́ àzíkiri ló ń ṣe náà, àmọ́ ta ni wọ́n fi tiẹ̀ fi jọ? Ìbéèrè. Tó o bá sọ pé o fi tiẹ̀ fi jọ Muhammad, òkú ọmọ Muhammad. Tó bá ní o fi jọ ti Muhammad, mo sọ fún ẹ pé òkú ọmọ Muhammad, nítorí pé ìmọ̀ ti kọjá bẹ́ẹ̀ ń pé àtúwẹ́ máa ń pe àfin ní èyìnbó fúnra wa. Àti kọjá ń pé àfin ká máa àfin pé èyìnbó nìyẹn, irọ́. Àfin làfin jẹ́, èyìnbó lèyìnbó sì ń jẹ́. Ó fi jọ ti Muhammad. Tóun tó bá ti fi jọ ti Muhammad, kó wọn kó fi jọ ta Ṣètánì. Gbogbo ohun tó bá sì fi jọ ti Muhammad, wọn kó fi jọ ta Ṣètánì. Nítorí pé bí tọ́lọ́hun ṣe ń pèpè làṣetánì bàbá ń pèpè. Ọ̀ lè sọ pé àsìkiri ìkóńjọ yẹn ọ̀fìjọ́ ti Muhammad bẹ́ẹ̀ jama. Bẹ́ẹ̀ náà ni sọ̀látùl fàátì tó lóun káàrí ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, kì í ṣọ̀rọ̀ ọjà. Òótọ́ àwọn tíra wà tẹ́ ń lò, àmọ́ àwọn tíra ti èwò ṣé èyí tí sẹ̀ríà fọwọ́ sí, táwọn táwọn láwọn olùmọ̀ fọwọ́ sí, kàmọ́ àwọn táwọn olùmọ̀ tán sínú gbẹ́. Ìyá ọmọ ìyá mi, inú àsàlátù fánàbí Muhammad, báwo náà pè zikiru lòun náà, Allahumma salli ala Muhammadin wa sallim, Allahumma salli ala Muhammadin wa sallim. Ẹni tó bá ṣe àsàlátù ọ̀rọ̀ kan, Ọlọ́run ṣe mẹ́wàá fún, Ọlọ́run yìnyín inú àfihàn náà ń pè bẹ́ẹ̀ jàmá. Àwọn màlẹ́kà ní fi ẹlẹ̀ gbàtí inna Allaha wa malaikatahu yusalluna ala nabi ya ayyuhal ladhina amanu sallu alayhi wa sallimu taslima. Ẹjá lọ wo dáadáa, ẹjá gbogbo ẹni tó máa sọ fún pé àsàlátù sọ̀látù fàtì o ní pé ọlọ́lá ju sọ̀látù Ibrahimiyya lọ, ẹ̀mọ̀já bẹ̀rẹ̀ pé ta ló mú wá? Ṣé Muhammad tá ń tẹ̀lé ló mú wá ní kàbá àwọn alámú wá? Àwọn alámú wá o. Gbàtí nǹkan jẹun jẹ̀mọ́ tí òdòdó ẹ̀ tó wá yọ bùṣe ìdodo ẹ̀ yọ, ó gbé sọ̀látù fàtì ìka lóhùn fi ń yìnbọn Muhammad. Nígbà tí sábàbù nùzú, nígbà tí bàbá ń pè tí inna Allaha wa malaikatahu yusalluna ala nabi tó sọ̀kalẹ̀, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, kí ni àwọn sábẹ́ bèèrè lọ́dọ̀ Muhammad? Hadithun sahihun, hadith tó fẹsẹ̀ fi yín lẹ́ni. Qad arafna kayfa nusallimu alayki, àti mọ̀ bí dáṣe sálẹ̀mù sí rẹ̀ Muhammad, nítorí Ọlọ́run ní sallu alayhi wa sallimu taslima, ẹ ṣàṣàlátù fún Muhammad kẹ́sì máa sálámà sí Muhammad. Àwọn sábẹ́ bá fẹ́ sálẹ̀ sálẹ̀ Muhammad lójú ayé, Assalamu alayka, Assalamu alayka ya Rasulallah lójú ayé. Àwọn sábẹ́ wa ń bèèrè lọ́dọ̀ Muhammad pé àti wá mọ̀ pé bí ta fẹ́ kí rẹ̀ Muhammad pé Assalamu alayka ya Rasulallah, ẹ̀yà báwo la fẹ́ ṣe àsàlátù náà fún ẹ, bí a kò ṣàlàyé fún wa.
Ànábì ní ẹ máa sọ pé Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidu majid, débi tó di sọ̀láti Ibrahim yà tamọ́ kí lẹ́yìn ìhun. Muhammad gẹ́gẹ́ ló sọ. Ó lè wá fi ohun tí Muhammad sọ kó wá gbé kalẹ̀ pẹ̀lú ohun tí ẹ̀dá kan sọ rẹ̀. Ọmọ ìyá mi wọ́n jọ ní Islam, shatan baynahuma. Ìyá ọmọ ìyá mi, ìyá olóríire, ìwọ náà gbọ́, sọ̀láti fati Muhammad kan ló mú wa o. Ò ní rínú tíra tó jẹ́ tíra tí Islam tó fọwọ́ sí. Ìmọ̀ ti kọjá àwọn táwọn ní ká máa pe ìyìnbó láàfin fún wa ọjà mọ́. Ẹ̀já gbọ́ o, àwọn akárọ̀ jírí ká máa pe ìyìnbó láàfin fún wa, ká máa kún wọn wa, ká máa kún wa. Ìmọ̀ ti kó mẹ́ o jàmá. Bí èèyàn kan gbọ́n lónìí ọ tí ọ̀ tí ìyé bàbá yìí dáadáa, tí àwọn olójú wa mẹ́ jàmá, èyí tó bá wọn bẹ̀ náà ni kò gbé jáde káwọ́ jàmá. Ṣó kọjá sọ yìí Buhari ni tó jẹ́ hadisi hadisi Muhammad? Ó kọjá Muslimu ni jàmá, ó kọjá Tirmidhi ni jàmá, ó kọjá Ibn Majah ni jàmá, ó kọjá Muslim ibn Muhammad ni jàmá, ó kọjá àwọn táwọn ní Tabarani ni, Al-Kabir wa Saghir, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn tí hadith tá a bá ti rí kùwà náà, tí àyè la fẹ́ rí. Báwo ohun táwọn lálùkùránì gan jàmá, tàbáwo tafsiru rẹ̀ jàmá, á rí àwọn àlàyé gbogbo àwọn nǹkan ìyá rí bẹ̀. Tafsir tó fi ń tóbi jù jàmá, òun náà ní báwo náà ń pè Tọ́bárí, Ibn Jarir Tọ́bárí, lẹ́yìn Ibn Kasir ǹjọ́yẹ. A sì tún náà àwọn táwọn ní àwọn tíra tafsir tó tó Àlùkùránì fún mi àti ẹ̀yin jàmá. Tàbáwọn táwọn ní tafsir bá ń pè tafsir Abu Hayyan ní sílápẹ̀jú jàmá, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú tamọ̀ náà tíra tafsir, tíra àwọn tamọ̀ ní síra Sálábí àti Àsàlábí, gbogbo àwọn tíra yẹn, èyí tó jẹ́ tamọ̀ ní tafsir Mansur, èyí tó jẹ́ tafsir kẹfàsánmà, tafsir Mansur wà ǹjọ́yẹ, èyí tó wà pẹ̀lú ìwáyà, àwọn ìwáyà àlàyé tó fásitì àyà, àyà tí ń túmọ̀ àyà, àyà tí ń túmọ̀ hadith. Bẹ́ẹ̀ náà ni àwọn tafsir tó tẹ́ àwọn tafsir tamọ̀ ní kíni tí àwọn lughat tẹ́yìn pé àwọn onílùgà, tẹ́yìn pé àwọn àfáà lùgà ni wọ́n fi tún yàmá. Gbogbo ẹ̀ ní Islam ti ṣàlàyé fún wa. Ẹ má jà pé ohun tá a mọ̀ lẹ́yìn ìbò, ẹ má jà pé ààfin lẹ́yìn ìbò fáwọn èèyàn jẹ̀mọ́ àkàbà wọn lálẹ́ kìyà ọmọ. Ìdàn ẹ jẹ́ àpàdà débi tá à ń lọ, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Àlàyé tèmi àti ẹ̀yin sọ fún wa ní tá à ń ṣàlàyé fún wa ní pé ihun tí wọ́n jẹ́ kí ihun tá a mọ̀ nígbàgbọ́ kó lékún, òun náà ni azikir àti ìmọ̀ orí sí ọ̀rọ̀ Ọlọ́run ọba tànàbí wa Muhammad. Inú ẹ̀ náà ni ìmọ̀ ká alukur'ani pípọ̀, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Al-iman yazid wa yankus, kíla wa ma ziyadatu wa ma nuqsanu, qala iza zakarna Allah wa hamidnahu wa sabbahnahu fatilka ziyada, wa idha ghafalna wa nasina fatilka nuqsanu. Àfáàní ńgbà tí wọ́n béèrè lọ́dọ̀ ohun tàmà ní kàbí Imam al-Qayyim la hadith ni wọ́n gbà fún alọ́dọ̀ ohun tàmà ní Janfar radiyallahu anhu tí sọ wọn gbé al-iman asabu sallallahu alaihi wasallam qala al-iman yazid wa yankus. Ó ní ìgbà mà ní ìgbàgbọ́ ìmọ̀ ń lékún sì mọ́ dínkù. Kí ni máa ń lékún ìgbàgbọ́? Ó ní ìní ìgbàgbọ́, ìní lékún ìgbàgbọ́ òun náà dábàá jẹ́ subhanallah Alhamdulillah wallah tá à ń ṣe ìfọ̀mọ́ àfọ̀mọ́ Ọlọ́run. Àmọ́ tá a bá ti fọ́nú fọ́ra, tá a bá ti ń fọ́nú fọ́ra, ǹjẹ́ ó yé, òun náà ní ìdínkù ìgbàgbọ́. Tí ẹ bá sì ti ń fọ́nú fọ́ra jàmá, ó ní pé kí ẹ mọ́ wọnú ẹ̀ṣẹ̀ jàmá náà. Ẹ̀ṣẹ̀ bá tó pọ̀, èèyàn mọ́ fọ́nú fọ́ra jàmá. Ẹ jẹ́ á ṣàkíyèsí o jàmá, ẹ jẹ́ á ṣàkíyèsí o. Èmi àti ẹ̀yin, ihun tó lè là wá òní kémi àti ẹ̀yin mọ sáré ihun tí ó jẹ́ àlékún ìgbàgbọ́ fún wa, tí ó wá jẹ́ àlékún ìgbàgbọ́ fún wa sẹ́ẹ̀, kó má jẹ́ ohun tí ó jẹ́ ẹ̀dínkù ìgbàgbọ́ fún wa. Nínú àwọn kan tí wọ́n jẹ́ àlékún ìgbàgbọ́ fún èdè ènìyàn, kiratul Qur'an, kí ẹ máa ka Qur'an pípọ̀. Wa idha tuliyat alayhim ayatu zadatuhum imana. Ẹ gbọ́ bí tọ́lọ́run ṣe sọ, àwọn èèyàn kan wà tó ń gbé tán bá ka Qur'an, tí wọ́n gbọ́ ìtumọ̀ Qur'an yìí, ìmọ̀ ń jẹ́ àlékún ìgbàgbọ́ fún wọn. Ǹjẹ́ o, Ọlọ́run tún pè ọ́ sáà kẹ́ afala tadabbaruna al-Qur'an, ṣé ẹ̀ ní ronú sí al-Qur'an mi Ọlọ́run jẹ́ mọ́ ẹ ronú sí am ala qulubin aqfaluha, ṣé ohun tamà lẹ́dìí wà nínú ohun tamà lọ́kàn náà tí ó lè mú ohun tamà yín rántí ìtumọ̀ ìronú sí ohun tamà ní ìtumọ̀ al-Qur'an, ìmọ̀ ronú sí kí ló wà nínú ọkàn náà? Ìbéèrè jẹ̀mọ́. Àyọ́mọ̀ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ẹ wá jẹ́ àdúró ká ṣàlàyé fún wa kí wá ní àwọn nǹkan tí ó jẹ́ kí ìmọ̀gbọ́n kó máa lé kó máa dínkù. Òun náà ni ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀, ṣìnà ṣíṣe, ọtí mímu, irọ́ pípa, ìmọ̀ tó báyé, ìmọ̀ ṣe tatouage, ǹjọ́ yé bámu náà ń pè, ìmọ̀ ṣe àwọn òbí, ìmọ̀ ṣe àwọn òbí, Ìmọ̀ gbé ẹ̀tọ́ ohun tá a mọ̀ ní ohun tó yẹ ká mọ̀ gbé ṣe nínú fàmí, ìmọ̀ purọ́ náà ẹ̀ṣẹ̀ náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, sọ̀gọ́ìr àti wal-kaba'ir. Àtẹ̀tẹ̀ gbé sọ̀gọ́ìr tó bá wọ̀nyí ó tọ́ àforí, lákìn kaba'ir mùsùlùmí gbọ́dọ̀ jìnnà sí. In tajtanibu kaba'ira ma tunahawna anhu nukaffir ankum sayyi'atikum wa nudkhilukum mudkhalan karima. Ọ̀rọ̀ lọ́tọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run tẹ́ bá jìnnà sí àwọn ẹ̀ṣẹ̀ pẹ́ẹ̀pẹ́ẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, tẹ́ bá jìnnà sí àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tẹ́lẹ̀ ẹ̀ṣẹ̀, nukaffir ankum sayyi'atikum, ṣẹ̀yà àwọn kéèké yẹn àwọn Ọlọ́run mojú ẹ̀kọ́ fún yín, wa nudkhilukum mudkhalan karima. Ibùgbé yín tẹ́ bá pàdé àwọn Ọlọ́run kò ní jẹ́ nǹkan kan tó yàtọ̀ sálì Jánnà, ilé ayọ̀, ilé ìkẹ́. Ọlọ́run má ṣe ní èèwọ̀ fún mi, má ṣe léwọ̀ fẹ́yìn tẹ́ ń gbọ́ mi jàmá. Ẹ wá já sọ fún wa jàmá, kí ni àwọn èso tí ń ta mà ní ẹni tó bá ní ìgbàgbọ́ tó bá lè, kí ni àwọn èso tí máa ń so? Alákọ̀ọ́kọ́, al-hidayatu ilal haqq. Gbogbo ẹni tí ìgbàgbọ́ ẹ̀ bá ń lékún jàmá, inú èso tí máa ń so tí sì ń wá kí ìgbàgbọ́ tòun tẹ́ lékún ni pé Ọlọ́run máa fi mọ̀nà, Ọlọ́run máa fi mọ̀nà, Ọlọ́run máa fi wá àwọn èèyàn fi mọ̀nà. Tí gbogbo yẹn bá bàbá ká ní million de personnes ń gbàbì kan tí wọ́n ń lọ, tó bá ní ìgbàgbọ́ dáadáa, Ọlọ́run tó tí ì ṣe dáadáa, Ọlọ́run fọ̀nà mọ̀, kò ní gbàbẹ̀ bòmí lòun ó gbà. Ló ti wá lọ títí káwọn yẹn sọ pé ibi tá à ń lọ yìí, ibi ọ̀nà àánú ni jàmá. Gbogbo àwọn mílíọ̀nù yẹn wà padà wọ́n tẹ̀lé jàmá. Hakikatan ìgbàgbọ́ ni tí yóò sì nígbàgbọ́, iṣẹ́ olóore ni ó pọ̀ nínú ìgbésí ayé ẹ̀dá. Ọlọ́run inna Allaha lahadi alladhina amanu ila siratin mustaqim. Ọlọ́run dájúdájú òun Ọlọ́run, òun ni àdéhùn ni tóun ṣe, gbogbo ẹni tó bá ti nígbàgbọ́ fún òun Ọlọ́run ọba, òun mọ̀ fi mọ̀nà. Gbogbo ẹni tó bá ti nígbàgbọ́ fún òun Ọlọ́run, Ọlọ́run mọ̀ fi mọ̀nà. Lahadi alladhina amanu ila siratin mustaqim. Kò wáyé jẹ́ ọ̀nà ìmọ̀nà bẹ́ẹ̀. Ọlọ́run fi mọ ọ̀nà ní ọ̀nà tó tọ́, ní ọ̀nà tó sín, ní ọ̀nà tí ó gbà fi lọ́wọ́ dé ọ̀dọ̀ wọn Ọlọ́run ọba jàmá. Ẹ má jẹ́ àfi ìgbàgbọ́ lọ, ẹ jẹ́ ká dùn mọ́ ìgbàgbọ́ wa, ká mọ iye ìgbàgbọ́ wa gbogbo wa, ká sì mọ jẹ́ ọmọ lékún. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọwọ́n jùlọ ní Islam. Ọlọ́run tún sọ fún mi àti ẹ̀yin, kàbí ẹ̀yà kò mẹ́ ká mú un tamọ̀ nínú àwọn nǹkan tí ó mọ̀ jẹ́ kí ìgbàgbọ́ kó tún lékún, kàbí kínú àwọn èso táwọn rí níbi ńgbà tí ìgbàgbọ́ tó bá ṣe kí ni jàmá, tí ìgbàgbọ́ tí ó bá lékún. Òun náà ni tí ìgbàgbọ́ tó bá lékún, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, a máa padà rí pé onítọ̀hún ẹni tí ìgbàgbọ́ rẹ̀ tí ó bá lékún, a rí onítọ̀hún pé ló lo ìṣẹ̀mí ayé dáadáa. Ẹni bá gbàgbọ́ ẹ̀ bá lékún, ló lo ìṣẹ̀mí ayé dáadáa ní ọ̀rọ̀ alhayatan tayyiba, ìwà ayé dáadáa jama, wallah wallah. Tàbá ní kó ní ìṣẹ̀mí ayé dáadáa, ó lè mọ́ lo mọ́tò kó yẹn kí n gòrò ní gbé, kí n gòrò ní gùn. Ó lè mọ́ lo pressure o jama, ó lè mọ́ lo ohun tá a mọ̀ ní pleasure o jama, ó lè mọ́ lo mọ́tò dẹ̀ ní kiri o, tó yẹ pé ohun tá a mọ̀ ní kẹ̀kẹ́ oníná tí gbogbo yẹn ń gbé náà ni o. Àmọ́ hayatu yẹ ó jẹ́ hayatan tayyiba, àti sáàdà, àti yẹ sáàdà, ìdẹ̀ra ní látọ̀dọ̀ Ọlọ́run jama. Ọlọ́run sọ fún mi àti ẹ̀yin nínú Al-Qur'an, man amila salihan min dhakarin aw untha, gbogbo ẹni tó bá ti gbé iṣẹ́ olóore dandan jàmá tó gbé dání tí ń ṣe láti fi jẹ́ kí ìlàgbàgbọ́ rẹ̀ mọ́ lékún, lọ́kùnrin ni kàbí lóbìnrin, wa huwa mu'min, ó sì nígbàgbọ́ sáwọn Ọlọ́run, iṣẹ́ náà kò ṣe lásán, ìrètí ẹ̀san tamọ̀ ní ẹ̀san táwọn Ọlọ́run tó fẹ́ san jàmá. Ọlọ́run ní falanuhyiyannahu hayatan tayyiba, àwọn Ọlọ́run ó jẹ́ ó ní ìgbàgbọ́ kó ní ìṣẹ̀mí ayé dáadáa, ló lo ìṣẹ̀mí ayé dáadáa ní gbèsè ayé rẹ̀ wàláhì. Tó bá jẹ́ pé Ọlọ́run tó bá tó wá fẹ́ kẹ́ ní kẹ́ ọlá náà jàmá, ló kẹ́ ní ìkẹ́ ọlá, ní ìkẹ́ tààrà, ló kẹ́ ní ìkẹ́ tààrà, àrísìkí ó wà jàmá, gbogbo ohun tí yẹn fi ń lo ìṣẹ̀mí ayé ní òní jàmá, kì í ṣe kankan o. Ìní ìgbàgbọ́ ló mú débẹ̀ o. Ìgbàgbọ́ ẹ̀ ga, ó dúnmọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó dúnmọ́ tànàbí Muhammad, ó jìnnà yín sáàmà láwọn wọ ẹ̀ṣẹ̀ léyìí tí ó jẹ́ kí irun táwọn nígbàgbọ́ ẹ̀ kó lékún kó dínkù. Ọlọ́run tó ti wá dé tó ti ṣe wá jẹ́ nkẹ́ ẹ̀ kó tó wá gba ìkẹta lè kìyà ọmọ. Allahu akbar, Allahu akbar kabira. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, kí ló fẹ́ ṣe èmi àti ẹ̀yin tá à ní sáré sí gbogbo ibi tí irun táwọn ní ló jẹ́ kí ìgbàgbọ́ wa tí ó lékún? Tàbá wá kí ìgbàgbọ́ wa kó lékún jàmá, àwọn ọ̀nà wà ọ̀pọ̀. Ẹja máa gbọ́ wá sí yàtọ̀ sáwọn èyí tá a sọ fún àlè ká gbogbo ẹ̀ lérí ètò. Ẹja máa gbọ́ wá sí àwọn tó yẹ ká gbọ́ wá sí wọn. Ẹja máa gbọ́ wá sí àwọn tó yẹ kémi àti ẹ̀yin ká máa gbọ́ wá sí wọn.
Ló fi wá mọ̀nà. Ká sì máa gbọ́ wá sí pé mo fẹ́ràn lágbájá, mo fi ń gbọ́ rẹ̀ là là, nítorí pé ohun tó ń sọ ọ̀pọ̀ nù yẹn nù yẹn títí onítọ̀hún mọ̀ tí wọ́n gbẹ́jẹ̀ mọ́ kò ní mọ̀. Mo fẹ́ gbọ́ ọlá pé mo mọ̀ ń pé ẹni tí mo lè gbọ́ wá sí ẹ̀ ni ó kó ẹ̀kọ́ halal, ó sì kó ẹ̀kọ́ haram, kò sì ní ìfẹ́ nú. Kódà ó tún mọ̀ bẹ Ọlọ́run pé Ọlọ́run, ẹni tí mò ń gbọ́ wá sí ẹ̀rọ Ọlọ́run bá ń fi òdodo rẹ̀ fi hàn mí. Tó bá yẹ pé òun náà ní tẹ̀lé tí fi rí ohun tá a mọ̀ ní ọrọ̀ ayé mi, táyé mi ó fi da, tálíkì àmọ̀ mi ó fi da, wọ́ Ọlọ́run mọ́sàájẹ́ ọmọ tẹ̀lé fi jáde kó láyé. Tí ìbá iṣẹ́ òun náà rí Ọlọ́run, irun tí òun fi kó lọ́nu ẹ̀ tó wàá fẹ́ tó da jù bẹ́ẹ̀ lọ lólùmọ̀ tí ó gbé halal àti mọ́sà gbé mi kó, kò sì gbóhùn náà kò mi. Ó rí ìyá ntọ́lọ́run ṣe fún ìyá màyá mi oúnjẹ Islam. Àmọ́ ẹlòmíì ọlá ń pè ìfẹ́nu, àáfàá tí ń tẹ̀lé ó fẹ́ràn fẹ́nu, òun náà sì fẹ́ràn fẹ́nu yàmá. Àáfàá àpapọ̀ à ń tiwọ́ ọ̀gbẹ́, òun náà ń tẹ̀lé àáfàá wọ ìgbẹ́. Ọlọ́run jẹ́ ìmejì kẹ́ ṣubú wò jàmá. Nínú àwọn ohun tá a wà ní èso ìnígbàgbọ́, wa min simaril iman arizqun tayyib. Ọlọ́run máa fún ẹ̀yìn arzikì tó dáa, arzikì tó dáa, arzikì tó yáyì, Ọlọ́run kò lè lọ́wọ́. Walau anna ahlal qura amanu wattaqaw, Allahu akbar, lafatahna alayhim barakati minas samai wal ard. Allahu akbar. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Walau anna ahlal qura amanu wattaqaw. Ọlọ́run tó wáyé pé ohun tá a mọ̀ ní àwọn ará kúrọ̀ èyí ní Mẹ́kà jàmá, tàbí gbogbo ìlú, tàbí gbogbo ohun tá a mọ̀ ní èèyàn tó lè wà tó wáyé pé bá páyọ̀ Ọlọ́run ni jàmá, tó sì gbẹ̀mí Ọlọ́run ọba gbọ́, tó ṣiṣẹ́ olórin ni. Ọlọ́run la fatahna alayhim barakati minas sama. Àbá ṣí ohun tá a mọ̀ láìsí kó láti sánmọ̀ fún wọn jàmá. Kò wáyé ṣe sánmọ̀ nìkan àti ilẹ̀. Wọ́n mọ̀ jẹ ní rọ̀, wọ́n mọ̀ mú ọ̀hún jàmá. Òṣì òní bọ́ nínú gbèsè ayé wọn. Àwọn pẹ̀lú àwọn fámìlì wọn báyìí jàmá, ọlá ni jàmá. Ìdẹ̀ra ni ó mọ̀ jẹ́ fún wọn. Àánú ní ọ̀run wà. Ọlá kíni? Amanu wattaqaw. Wọ́n gbà wọ́n Ọlọ́run ọba gbọ́, wọ́n páyà wa, wọ́n lo ìṣẹ̀mí ayé pẹ̀lú ìsìn Ọlọ́run. Tán ló pọ̀ nù gbèsè ayé wọn. Ìṣètò Ọlọ́run kì í ṣe bàbá nìkan o, kì í ṣe ìyá nìkan o, àtàwọn ọmọ wọ́n ń gbìyànjú. Lafatahna alayhim barakati minas sama. Àmọ́ nígbà tí èèyàn bá ti wá ní ìgbàgbọ́ tí yóò páyà Ọlọ́run, ìyà ni ó jẹ. Ìyà tí ó jẹ lójú èkúté ṣọ́ọ̀ṣì lọ́jà mọ́. Gẹ́gẹ́ bí tí káàrọ̀ jírí máa ń sọ. Ajẹ́ kí mi àti ẹ̀yin ká dìgbàgbọ́ mú a lò ṣẹ̀mí ayé rọrùn tàbá dìgbàgbọ́ ló mú jẹ̀mọ́ wallah á jẹ́ yẹn nítorí àwọn afá pọ̀, wọ́n ṣe àwọn àlàyé fún wa tí ètò lè mú wa mọ́ tó gbogbo ẹ̀ nítorí àsìkò tí ń bẹ wájú wa. Nínú tamọ̀ nínú èso wàmí sì má rí ilman, èso tí ìgbàgbọ́ máa ń mú wá, an-nasru ala al-a'da, an-nasru ala al-a'da. Gbogbo ẹni tí bá ní ìgbàgbọ́ tí wọ́n kí ìgbàgbọ́ ẹ̀ kó ń ga, Ọlọ́run ló mọ̀ fi borí gbogbo ọ̀tá láyé. Ọ̀tá tó súnmọ́ ni Ọlọ́run mọ̀ fi borí ẹ̀, èyí tó jìnnà Ọlọ́run mọ̀ fi borí ẹ̀. Tí ó bá já ṣubú àjẹmọ́, Ọlọ́run mọ̀ gbé dìde. Tí ó bá kù sẹ́nà pé ó fẹ́ ṣubú, Ọlọ́run mọ̀ gbé dìde. Ọlọ́run kò di Ọlọ́run mú. Ẹ gbọ́n tọ́lọ́run wí ni, wa kana haqqan alayna, Allahu akbar, wa kana haqqan alayna nasrul mu'minin. Ọlọ́run ni ó ti di irun ta mọ̀ ní ẹ̀tọ́ fáwọn Ọlọ́run pẹ̀lú gbígbọ́ngbọ́n wa. Ká fi hàn gbogbo ẹni tó bá ní ìgbàgbọ́ fún wa sí wa Ọlọ́run tó sì gbé iṣẹ́ olóore ṣiṣẹ́, ó ti dandan fún wa kárùn onítọ̀hún kárùn lọ́wọ́ nígbà tó wà nínú ìṣòro. Wallahi bẹ́ẹ̀ ni. Gbogbo ohun tí mò ń sọ yìí, àwọn tí tó bá ti wà lérí ohun tá a mọ̀ lérí afárá báyìí, ó mọ̀ mọ̀ pé òdodo ni. Àmọ́ wọn tí ò tí ì yé, mo tọ̀ ọ́dọ̀ Ọlọ́run yóò tètè yé wọ̀ náà. Tó bá dúró ti Ọlọ́run ló ti ṣe tán pé o fẹ́ jábọ́, tátẹ́gùn fẹ́ ṣíhun tamọ̀ láṣọ lára rẹ, ìgbàgbọ́ Ọlọ́run fi gbé ẹ dìde. Wallahi wallahi bẹ́ẹ̀ ni. Wa kana haqqan alayna nasrul mu'minin. Ọlọ́run ní òdodo ó ti di ohun tamọ̀ níṣẹ́ táwọn Ọlọ́run ta gbẹ́fẹ́ gbé ti fún gbogbo ẹni tó bá dúró ti àwọn Ọlọ́run tó gbà wá gbọ́, tó mú wa ní ọba nípapà ọba, ó wá fa gbogbo ọ̀rọ̀ ìlé wa lọ́wọ́. Wàláhì wúwo àwọn èèyàn bẹ́ẹ̀ jábọ̀ o. Báwọn èèyàn bá fẹ́ já wọn bọ̀, wọn náà padà ṣubú. Táwọn èèyàn bá fẹ́ yọ̀ wọ́n jàmá, àwọn ni ó padà yọ̀ jàmá. Báwọn èèyàn bá fẹ́ wá ohun tá mọ̀ ní ẹ̀ báwọn náà pé ìgbésubú wọn táwọn ìgbésubú wọn jàmá, irọ́ ni mo jẹ́rìí. Ọlọ́run ní inna Allah ó sọ náà yàmi inna Allah yudafi'u 'anil ladhina amanu.
Ọlọ́run nígbò míì pé àwọn Ọlọ́run a máa ń ran, a máa defend àwọn tó bá nígbàgbọ́ sáwọ́ Ọlọ́run. Ọlọ́run wọn ló máa defend wọn. Tó bá dúró tó Ọlọ́run, tó jìnnà sí gbogbo àmọ́ náà, àwọn ẹ̀ṣẹ̀ jágbajàgba yíba yìí jẹ̀ mọ́ àwọn kàbáyé zunu, àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, àfọlọ́run lẹ̀. Gbogbo ọgbà lọ́mọ Ọlọ́run, Ọlọ́run wọn dúró tiẹ̀. Ìhun tó mú àwọn èèyàn ṣubú, bí wọ́n bá débẹ̀ wọ́n lọ́wọ́ ní ṣubú. Àwọn yóò máa ní nǹkan fún wọn, báwo ló ṣe yẹ kò jẹ́ kan bákan, ó dúró ti Ọlọ́run. Wíwọ́n náà bá dúró ti Ọlọ́run, tiẹ̀ náà ó rí bẹ́ẹ̀. Bó bá so mọ́ Ọlọ́run, tiẹ̀ náà ó rí bẹ́ẹ̀. Bó bá padà fẹ̀yìntì Ọlọ́run jẹ̀ mọ́, wàláhì tiẹ̀ náà ó rí bẹ́ẹ̀. Òun ló kù fẹ́mi àti ẹ̀yin. Ká má jẹ́ mùsùlùmí lásán, ká jẹ́ mùsùlùmí òdodo pọ̀lọ́ Ọlọ́run. Ìmọ̀nù akọ́mọ̀jẹ̀rẹ̀ ahọ́n lásán jẹ̀ mọ́, ká jẹ kó wà lọ́kàn wa, kí n tàmà lára kó gbé jáde. Tó bá ń ṣe bẹ́ẹ̀, fi èyí tó kulẹ̀ fọlọ́run, fẹ̀yí tó kulẹ̀ fọlọ́run. Yọmọ ìyá mi ọ̀wọ́n jọ ní Islam, kó òbí tọ́lọ́run fẹ́ darí ìgbésí ayé rẹ̀ ló darí ayọ̀ òkun, Ọlọ́run ló darí ayọ̀ ẹ lókun lókun ló mọ̀ ṣàn dànù jàmá. Kò wáyé ṣe bẹ́ẹ̀ nìkan o, bó bá tó wá sí láyé mọ́ jàmá, ihun tá mọ̀ ní ìròyìn ó tún mọ̀ wá bẹ́ẹ̀ ní ila qiyami sáà, títí àlìkíyàmọ̀ Ọlọ́run fi tó. Ẹ̀yọ́ ọmọ ìyá mi, mo jẹ́ àfa àkọ́ni ọ̀tá ń sọ yìí o. A lè rí ohun tá mọ̀ ní ẹ̀hún tá mọ̀ lára yìí mọ́ o, tó sì gbọ́ wáàsí ń sì mú lò jàmá, kọ́lọ́hún ṣe wóore bẹ́ẹ̀ fún wọn. Bẹ́ẹ̀ la sì rí ohun tá mọ̀ nínú àfa tó yẹ pé jàmá kó wọn náà wà náà tó yẹ pé kò sí gbàgbọ́ pẹ̀lú ẹ̀, ló sì jẹ́ pé èyí tó fi ń tọ́, èyí tó fi ń da náà yẹn tabá mọ̀ ní olùmọ̀ kárí pé òun ló jẹ́ ohun tá mọ̀ ní mísàálì, ló jẹ́ ohun tá mọ̀ ní alá, ló jẹ́ ohun tá mọ̀ ní bon exemple láwùjọ. Kọ́lọ́hún lè ṣe mi àti ẹ̀yin jàmá, kò ṣe wa ní bon exemple àti gbogbo àwọn ọmọ tá mọ̀ náà ọmọ ìyá mi tí wọ́n wọ ohun tá mọ̀ lérí ètò yìí. Àfáà sọ fẹ́mi àti ẹ̀yin, àfáà ní anil iman billah, bí ẹ bá nígbàgbọ́ sí Ọlọ́run, yusmiru mahabbat Allah. Ẹ bá nígbàgbọ́ sí Ọlọ́run tó dúró tí ń gbéṣẹ́ Ọlọ́run ṣe, ẹ máa ń fa ìfẹ́ Ọlọ́run. Ọlọ́run máa nífẹ̀ẹ́ yẹn, ẹ Ọlọ́run nífẹ̀ẹ́, ọba mi ó nífẹ̀ẹ́, tó sì wá fi ìgbàgbọ́ sínú ìgbésí ayé rẹ̀. Bẹ́ẹ̀ náà ni bí ẹ bá nígbàgbọ́ sí Ọlọ́run jàmá, ló jẹ́ kí wal iman bil malaika yusmiru al-i'tibar bi ta'atihi, ló jẹ́ kí wọn tá mà ní ẹ ló so èso ń pé kí ẹ̀ ń padà gbá òfin Ọlọ́run, kí ẹ̀ gbà mú, kí ẹ̀ sì jìnnà sí ohun tá mà ní Ọlọ́run ọba náà. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ọba mi àlékè ọlá ó ń pè wá sí ìgbàgbọ́, kì í ṣe lásán. Ó ń pè wá sí ìgbàgbọ́, kì í ṣe pé lásán, kó lè fi jèrè ayé ni o, kò jẹ́ ti sàárè. Bẹ́ẹ̀ ni kí ohun tá mà ní àlìkìyàmà kó má bàa ṣòwò fún ẹ. Àwa bẹ Ọlọ́run, èyí tá a sọ níwọ̀nba ṣókí yìí, Ọlọ́run aképe ẹ̀, Ọlọ́run mọ́sádì ẹ̀, wọ́n ṣàṣe látẹ̀wọ́gbà fún ààrẹ Ọlọ́run. Gbogbo títí ó bá gbọ́ rẹ̀ Ọlọ́run, yóò wúlò fún láyé rẹ̀, yóò wúlò fún kọ̀kọ̀ sàárè, jẹ́ kí gbangba àlìkìyàmà má jẹ́ ó ṣòro. Gbogbo ọjọ́ tá a bá padà á pàdé ra wa ní àlìjánnà, ẹ̀yọ́ ọmọ ìyá mi, jáde wọn á pé wáàsí ìtẹ̀ṣe nígbàgbọ́ ó jẹ́ oore fún mi nígbà tá a ṣe bẹ́ẹ̀ ni ká tá a fi so mọ́ra wa. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid. Allahumma barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Ila liqa.
ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.